Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fún mi, èèyàn tiẹ̀ ni kò sí wàhálà ibẹ̀. Nǹkan tí mò ń bẹ fún nìyẹn tó ní Sam òun ò ní fún mi ní fóònù ẹ̀, ṣé òun gàn ní kémi yọ sí kémi lọ pé alájà lẹ́yìn. Mo ní funny enough, orí Google Mail mi ni mo máa ń send nọ́mbà sí, so báwo mo ṣe ní nọ́mbà alájà lórí sí? So nǹkan tó fà á nìyẹn tí mò ń bẹ ọ́ ní background picture yẹn tí mo
Hájì Jubril ní nǹkan tó fà á tóun fi ń bẹ Bíntù Rájí nìyẹn. Èmi ò bá wá rọ àwọn tí wọ́n ní fídíò yẹn pọ̀ pé wọn ò bá release ẹ̀. So tí wọ́n bá release ẹ̀, ká wá wo kí ni content tó wà nínú fídíò yẹn. Ṣùgbọ́n tá a ní release ẹ̀, ó mì pé nǹkan tí wọ́n ní Bíntù ṣe, ọ̀rọ̀ tí Hájì Jubril ń sọ ń sìn pé Bíntù ṣe, nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ní, a ní lè debunk ẹ̀, right? A ní lè ṣe kí ni, a ní lè debunk ẹ̀. Bọ́ tó bá yẹ pé òótọ́ lẹ́yìn ń sọ lórí fídíò yẹn pé kí lórí ìdí wo ni Hájì Jubril yìí fi kúnlẹ̀ tó fi ń bẹ Bíntù, èmi ò bá ní kẹ́ ẹ release gbogbo ẹ̀. Tẹ́ bá release, tó bá jẹ́ pé ó gùn jù bẹ́ẹ̀ ṣe sọ lọ o, ẹ má sọ pé kóòtù ni a ti máa lọ release ẹ o. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe ní court, kò wúlò ní court. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ kẹ́ kóòtù láti máa gbé wọ kóòtù náà, kò wúlò, kò sí lára evidence tí wọ́n ń wá ń court, torí pé nǹkan tí wọ́n fi ẹ̀sùn tí wọ́n fi kan Bíntà Rájí ẹ kò ní nǹkan kan ṣe pé kẹ́ ẹ present irú nǹkan bẹ́ẹ̀ yẹn nílé ẹjọ́. Ibi tó ti wúlò òun lórí Facebook lọ́dọ̀ àwa blogger blogger, ibi tó ti wúlò nìyẹn. Bọ́tẹ́ wa ní irọ́ o, kóòtù la máa gbé lọ, ó mì gbó pùrọ̀ ni. Bọ́tẹ́ ẹ bá release ẹ̀ pé ah yes, tẹ́ bá release ẹ̀ pé ah full ẹ̀ ni ó yẹ gbọ́, àwọn wò pé ah Hájì Jubril, èmi àwọn padà lọ pé Hájì Jubril, nǹkan tẹ́ ẹ sọ fún mi kọ́ rèé, nǹkan tẹ́ ẹ sọ fún mi pé ó ṣẹlẹ̀ rèé, wọ́n mà ti tún release mi, kí la máa ṣe báyìí? Ó yẹ ẹja máa gbọ́dọ̀.
Yes.
Nǹkan tó
Nǹkan tó fà á tí mò ń bẹ̀.
Àwọn dẹ̀ ń yí sí nǹkan míì.
Ṣe pé Ẹ àwọn nìyẹn, ṣèbí nítorí pé wọn gbọ́ látọ̀dọ̀ mi ni. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé nínú fídíò yẹn gan sef, eléyìí nínú fídíò yẹn, main background fídíò yẹn, alájà jókòó tí mo jókòó face wọn, ṣe mọ̀ pé aṣọ mi mo wọ̀ kí alájà wọ blue hijab. That was the first day ever láyé mi tí mo fojú kan alájà. So a kàn sọ̀rọ̀, a kàn try àti máa wá ní o, òun dẹ̀ jókòó lẹ́yìn alájà. If not because she have ulterior motive, why did she do that record? Because it's very and obvious that record was not from my hand, because I was sitting and facing Alaja and there was no phone with me. Alaja that was sitting and facing me was even not looking at my face. She was pressing her own phone. Èmi jókòó lẹ́yìn Alaja. So kí ló dé tó record wa? Ó wá doctorate àwọn videos yẹn papọ̀. Èmi ah àti tó bá dàbí pé mo oyin ń pè mí ní gate man. Àbí ṣe nǹkan tó ń pè mí nìyẹn ní gate man.
But mo tún gbọ́ kankan nípa ọ̀rọ̀ poison.
Kò ní pẹ́ láyé, kò ní dàgbà láyé lágbára Ọlọ́run. Àwọn ayé ò ní ayé mi ò poison wa, alájà ò poison mi o, mi ò pa ẹ̀jẹ̀ o, mi alájà ò lè ra ọtí fún mi o.
No, nǹkan tí mò ń sọ kò ń ṣe bí ẹ̀jẹ̀ yẹn. Mo gbọ́ pé bí ìgbà tó yẹ pé òun ní kẹ́ ẹ poison alájà. Báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́?
No, this is it. This is it. Ó ní ìgbà tó ti ń pressure mi pé alájà ò fún mi ní owó tó ń promise mi fún business. Ó wá ní ẹ ọmọkùnrin ni mí, kémi smart, kémi ja ara mi kí n lórí mi. Ó ní ẹ kí n tiẹ̀ yá pé ibi tí màá ní fóònù, kí n tiẹ̀ fídíò rẹ̀ náà, kí n tiẹ̀ record yẹ kóun tiẹ̀ rí.
Ibẹ̀ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ mọ́ ní àlórí kí ni ta ló máa ń ṣe irú ẹ̀. Eventually later later, ó ṣàn disturb, yes, ó ṣàn disturb pé tí ẹ ṣe náà, tí ẹ ṣe kò, tí ẹ ṣe kò fún mi, èmi má worry, ṣebí wọn fẹ́ fún ẹ lówó business tó promise ẹ. At that time, ó dẹ̀ ti ń kó sí èmi lórí pé alájà ń lò mí ni, pé alájà ò ní ìfẹ́ tòótọ́ sí mi.
Ah, ẹ jọ, ẹ ní sọ̀rọ̀.
Mo mọ̀ wọ́n ní ṣebí òun ló ṣàmọ̀ wọ́n ju èmi lọ, pé àwọn òun alájà ò ní nǹkan tó ń fẹ́ ṣe fún mi, pé alájà ò fẹ́ help mi, kíní kan kíní kan, pé tí n bá ṣe fún òun tètè ṣe ọ̀rọ̀ má tètè ṣe mi nǹkan sí mi kí n láì kí n máa rojọ́ jù báyẹn káàkiri káàkiri. Mo dẹ̀ ní ó yá, jọ fún mi ní fóònù mi, jẹ́ kí n yọ àwọn SIM card mi, ṣèbí fóònù ló fẹ́ mú mọ́lẹ̀, nítorí pé ẹni tó ra fóònù yẹn fún mi, ìyẹn tiẹ̀ ni, kò sí wàhálà. Ibẹ̀ nǹkan tí mò ń bẹ fún nìyẹn tó ní Sam òun ò ní fún mi ní fóònù ẹ̀, ṣé òun gan ni kémi yọ sí kémi lọ pe alájà lẹ́yìn. Mo ní funny enough, orí Google Mail mi ni mo máa ń save number sí, so báwo mo ṣe fẹ́ ní nọ́mbà alájà lórí sí? So nǹkan tó fà á nìyẹn tí mò ń bẹ ọ ní background picture yẹn tí mo wọ, yes.
Nǹkan tó Oh, àwọn dẹ̀ ń yí sí nǹkan míì.
Nǹkan tó fà á tí mò ń bẹ. Now ṣe pé nínú Ẹ àwọn nìyẹn, ṣèbí nítorí pé wọn gbọ́ látọ̀dọ̀ mi ni. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé nínú fídíò yẹn gan sef, eléyìí nínú fídíò yẹn, main background fídíò yẹn, alájà jókòó tí mo jókòó face wọn, ṣe mọ̀ pé aṣọ mi mo wọ̀ tí alájà wọ blue hijab. That was the first day ever láyé mi tí mo fojú kan alájà. So a kàn sọ̀rọ̀, a kàn try àti mọ àwa ni o, òun dẹ̀ jókòó lẹ́yìn alájà. If not because she have ulterior motive, why did she do that record? Because it's very and obvious that record was not from my hand, because I was sitting and facing Alaja and there was no phone with me. Alaja that was sitting and facing me was even not looking at my face. She was pressing her own phone. Òun ló jókòó lẹ́yìn Alaja. So kí ló dé tó record wa? Ó wá doctrinate àwọn videos yẹn papọ̀. Èmi ah, àfi tó bá dàbí pé oyin ń pè mí ní gate man. Àbí ṣe bí nǹkan tó ń pè mí nìyẹn ní gate man.
But mo tún gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ poison.
Kò ní kò ní pẹ́ láyé, kò ní dàgbà láyé lágbára Ọlọ́run. Àwọn ayé ò ní ayé mi ò poison o, alájà ò poison mi o, mi ò pa ẹ̀jẹ̀ o, mi alájà ò lè ra ọtí fún mi o.
No, nǹkan tí mò ń sọ kò ń ṣe bí ẹ̀jẹ̀ yẹn. Mo gbọ́ pé bí ìgbà tó yẹ pé òun ní kẹ́ ẹ poison alájà.
Tọ́.
Báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́?
No, this is it, this is it. Ó ní ìgbà tó ti ń pressure mi pé alájà ò fún mi ní owó tó ń promise mi fún business. Ó wá ní ẹ ọmọkùnrin ni mí, kémi smart, kémi ja ara mi, kí n lórí mi. Ó ní ẹ kí n tiẹ̀ yá pé ibi tí èmi àní fọ́ọ̀mù, kí n tiẹ̀ fídíò rẹ̀ náà, kí n tiẹ̀ record yẹ kóun tiẹ̀ rí. Ibẹ̀ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ mọ́ ní àlórí kí ni ta ló máa ń ṣe irú ẹ̀. Eventually later later, ó ṣàn disturb, yes, ó ṣàn disturb pé ẹ tí ẹ ṣe náà, tí ẹ ṣe kò, tí ẹ ṣe kò fún mi, èmi má worry, ṣebí wọn fẹ́ fún ẹ lówó business tó ń promise ẹ. At that time, ó dẹ̀ ti ń kó sí èmi lórí pé alájà ń lò mí ni, pé alájà ò ní ìfẹ́ tòótọ́ sí mi. Mo mọ̀ wọ́n ní ṣebí òun ló ṣàmọ̀ wọ́n ju èmi lọ, pé àwọn òun alájà ò ní nǹkan tó ń fẹ́ ṣe fún mi, pé alájà ò fẹ́ help mi, kíní kan kíní kan, pé tí n bá ṣe fún òun mọ́ bí lè fi gba owó lọ́wọ́ wọn fún mi tí màá lọ máa ṣe business mi. But mo kàn feel pé number one, nínú fídíò yẹn èmi náà máa appear. Number two, alájà fúnra rẹ̀ ti kọ́kọ́ ṣàlàyé past relationship ẹ̀, nǹkan tó transpire láàrin àwọn àti ọkọ wọn, ó ti ṣàlàyé fún mi. Fúnra rẹ̀ gan ló fi fídíò yẹn hàn mí pé wo nǹkan tí ọkọ tí ó fẹ́ mi sílé tí mo bí àwọn ọmọ mẹ́ta fún, wo nǹkan tó ṣe fún mi. So mo ti kọ́kọ́ mọ̀ yẹn náà, ó ti wà registered ní ọkàn mi. So ìgbà tí eléyìí tí oyin gbé gbogbo ọ̀rọ̀ yìí tó ń gbé wá, mo á gbé àá, kí ló ṣẹlẹ̀? So mo dẹ̀ mọ̀ tí alájà bá ti máa sọ̀rọ̀ yẹn, alájà dẹ̀ máa ó máa hot wọn tó máa sọ̀rọ̀ yẹn.
Now, mi ò mọ nǹkan tó transpire láàrin àwọn àtọkọ wọn, but alájà ò ṣe nǹkan burúkú fún mi, alájà ò hurt mi, alájà ò deny me anything. Owó tí wọ́n ní àwọn máa fún mi fún business, everything, sùúrù ló gba. Èmi mo rò pé wọ́n lówó lọ́wọ́. Tí wọ́n bá wá ní owó lọ́wọ́ nǹkan tí èmi ò rẹ̀ lọ́wọ́ nǹkan. Despite that, wọ́n ti ṣe so many many good things fún mi. Wọ́n á gbé rárá, mi ò lè ṣe. Àtìgbà ẹ̀ mo wá sọ fún wọn, mo ní ẹ̀wò alájà, nǹkan tó bá máa mú anybody lò mí fún aburú fún yín, màá yà yàgò fún yín. I told her that was for close to 6 to 7 months.
Ẹ ṣé òun Òun sọ fún yín pé kẹ́yìn máa fi oògùn sí àbí ọ̀nà òun
Yes.
Kí ló dé tó ń ṣe báyìí? Ó kàn ń lu kinní mọ́ra wọn. Mo ní kó fílẹ̀ mi, mo ṣe síbẹ̀, màá wá ṣe é.
Jẹ́ sọ̀rọ̀ mi ní sọ̀rọ̀ lórí ṣíṣe mo bá.
Ẹ wo, ẹ má bínú jàre. Ẹ má bínú, mo ò fẹ́ background noise ni. So ẹ jẹ́ àmọ́ gbọ́ lọ.
Fẹ́ gbà.
So ẹ wá ní ìgbà tá a sọ̀rọ̀ débì kan, ìgbà tá a sọ̀rọ̀ débì kan, ìgbà tá a sọ̀rọ̀ débì kan, wọ́n ní àmì ò lè ṣe rí ẹ̀ o. Wọ́n ní tí màá tẹ̀lé ṣe àbí ẹ̀rù ń bà mí. Ẹ ṣe bí small ọkùnrin ni mí, young man, ó yẹ kí n gbọ́nà pé màá dẹ̀ fi bóyá bíi sleeping tablet sí oúnjẹ fún wọn kán sùn. Tó bá dẹ̀ sùn, má dẹ̀ ṣe nǹkan tó yẹ kí n ṣe, kinní kan kinní kan. Mi ò dẹ̀ ṣe. Ìjọ kan alájà dẹ̀ wá sí, yes, ìjọ kan alájà dẹ̀ wá sí Ìlọrin, wá kí mi. Wọ́n dẹ̀ pé àwọn ti wá, ó dẹ̀ wá kí wa náà nílé wa. Alájà wa ní, "Ah, mi ò tiẹ̀ lè dáná kí wọn kìnìún kan kìnìún." Mo ní number one, ẹ̀ tiẹ̀ sọ fún bẹ́ẹ̀ ń bọ̀ Ìlọrin, ẹ ti wọ Ìlọrin kẹ́ tó pè mí bẹ́ẹ̀ lọ́ọ̀kan mi, mo ti wà Ìlọrin, mo wá ṣe nǹkan. Ó dàbí ìgbà yẹn ni wọ́n fún wọn jẹ oyè máa nǹkan ẹ̀ mufti wa nílọrin jẹ oyè grand mufti. So period ẹ̀ ń tà ní ẹ̀ kìnìún kan kìnìún kan. So wọ́n wá ní òkè kí la máa ṣe, sáwà lọ sọ́jà ibi tá a dẹ̀ ń gbé, ibi ilé tá a gbà estate níbẹ̀ yẹn. So wọ́n dẹ̀ ní ọjà lẹ́yìn estate yẹn, ìyẹn mandate. Wọ́n yẹn wá ní kò sí problem pé kí èmi àti ìyàwó mi ká máa gist, tó máa bá wa lọ sọ́jà. Alájà dẹ̀ fún ní owó, ó dẹ̀ lọ sọ́jà, ó dẹ̀ dẹ̀ wọ́n ló tún dáná fún wa. Ìgbà tó dẹ̀ ń lọ ní ìrọ̀lẹ́ tó ṣe tán lálẹ́ tó ń lọ, ó dẹ̀ ní jára ẹ̀ o, tí ayé bá sùn lálẹ́ yìí, nǹkan tí mo ní kó ṣe ni kó ṣe o. Mi ò mọ ìrònú tó wá sí mi lọ́kàn, ọkàn mi kàn ní sam àgbọ́dọ̀ jẹ oúnjẹ yìí mọ́. Mo dẹ̀ sọ fún alájà, mo dẹ̀ sọ fún alájà pé alájà àáfà ṣàlẹ̀ jáde. Eléyìí driver wọn ti lọ lodge síta, ó ti gbé wọn kalẹ̀ sílé mi, òun ti lọ, ó park ọkọ̀ kalẹ̀, ó lọ. Mo ní ṣe mo lè ṣàlẹ̀ jáde lálẹ́ yìí. So ẹ mọ irú happiness ẹgbẹ́ à ọkọ̀ mi kàn fẹ́ drive ní around ní ìgboro ni. Mo dẹ̀ gba kọ́kọ́rọ́ ọkọ̀ wọn, mo dẹ̀ drive àlè jáde. Ìgbà tá à ń lọ lọ́nà, mo dẹ̀ park, mo ní ṣe má bí ẹni bínú. Wọn ní kí ló ṣẹlẹ̀? Mo ní ẹjọ́, mo fẹ́ ká lọ ra oúnjẹ lálẹ́ jẹ lára ra oúnjẹ lálẹ́ gẹ̀, kí ló ṣẹlẹ̀? Mo ní oúnjẹ ọkọ̀ mi ò jẹ oúnjẹ yẹn because ọkọ̀ mi ti ń gbà ọ̀rọ̀ wo ní kinní kan kinní kan, nǹkan tó ní kí n ṣe tí mi ò ṣe, ṣé kí n ṣe bóun ló fẹ́ ṣe? Tí nǹkan bá lọ ṣe ìyá yìí, èmi mo mà dáràn, èmi ní kinní kan kinní kan. Àyà ṣáà bá mi jà pé kinní kan mi kàn fẹ́ jẹ́ kó waste owó kinní kan yẹn, ṣáà má bínú. A dẹ̀ lọ Chicken Republic lálẹ́ yẹn, a dẹ̀ lọ ra oúnjẹ. Bá ṣe ń drive padà bọ̀ wálé náà là ń jẹ lọ́nà títí títí. Gbàtú ilẹ̀ dẹ̀ mọ́ ní nǹkan bíi after 3, after 4, 5 a.m. tí driver wọn dẹ̀ dé, tí wọ́n gbéra tí wọ́n lọ báyìí. Ìgbà tí wọ́n dẹ̀ máa pè ń gbà wọ́n ti dé báyìí ní nǹkan bíi 7. Hello, ṣé ẹ ti wọ́n oúnjẹ tí ẹ ti jẹ? Mo dẹ̀ sọ fún wọn lẹ́yìn tí da gbogbo oúnjẹ yẹn nù. Ó tún fa ìjà yìí. Ẹbí ká má jẹ oúnjẹ lálẹ́ àná pé oúnjẹ ta ló wù yín. Despite that, ara oúnjẹ nísìnyí báyìí, ẹ tún ní waste gbogbo oúnjẹ gbẹ́ fún gbogbo ẹ̀ dànù. But èmi nìkan ló yẹ tí ò bá jẹ́ bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń lọ nísìnyí. Mi ò kí ń rojọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún bí màá ṣe dákẹ́ náà lẹ́nu mi nìyẹn lọ́kàn mi tí gbogbo ẹ̀kọ́ máa wà lọ́kàn tèmi.
Bọ́tẹ́ ẹ̀ bá rò jáde, ìyẹn ò dáa.
Wọ́n ṣe gbé gbogbo ẹ̀ sọ́kàn pẹ̀lú.
Bọ́tẹ́ ẹ̀ bá rò jáde.
Ẹ ṣe mọ̀ pé èmi ò mọ̀ pé máa padà rí lélẹ̀ wá pé mo ti sọ gbogbo ọ̀rọ̀ yìí láti ilẹ̀ fún alájà ni.
Jáde báyìí, alájà gan ti máa sọ síta sáyé pé nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. But tí ò bá jẹ́ pé ó dé level yìí, èmi ò ní mọ̀ bóyá kí n sọ̀rọ̀, because mo máa ń fi pé kò kàn mí, nǹkan life anybody ò kàn mí, life tèmi ni mo face pẹ̀lú.
Ẹ bọ̀ lẹ́yìn alájà, ṣé Bíntù Rájí ó máa ń gbé ọmọ fún yín apart from alájà?
Rárá o, rárá, rárá, rárá. Kódà pé èmi àti alájà tó mọ́ra jáde ní January 1st tá lọ club, ìjọ yẹn nìkan ló lọ bá àwọn girls kan tó ń wò wá ibi tá a jòkó sí, tá a mú nǹkan ló ṣàwọn wà wọn ló wá sọ pé àjùbí orí pé àwọn girls ń wò wá ni.
Ṣẹ́yìn máa ń mú nǹkan ni?
Yes, mo máa ń mú nǹkan nígbà yẹn, mo máa ń mú nǹkan.
Èwo lẹ máa mú ń bẹ̀? Ṣé báǹkì ni àbí?
Ọtí, ọtí.
Ẹ máa mú ọtí. Ṣóun náà máa ń mú?
Yes. Olúwa, drugs ló mú mọ̀ bó mu tó dẹ̀ fún mi again nínú ẹ̀.
Ṣóun òun irú drug wo lòun ń lò?
Yes ma, gbogbo yẹn unnecessary for conversation yìí, but mo mọ̀ pé mo drug ó dẹ̀ fún mi ní drug.
Ẹ no, ẹ má bínú, ṣe mọ̀, èmi kàn béèrè ni, èmi kàn mo kàn divert.
No, kì í ṣe ìbínú, kì í sọ̀rọ̀ ìbínú. So gbogbo ẹ̀ ṣe lọ nìyẹn. So lẹ́yìn ìgbà tí mo gbé, ó gbé àwọn ọmọ tó gbé tó lọ bá gẹ̀lá aṣẹ́wó yẹn, tó ní kíkẹ́ yẹn tẹ̀lé brother rẹ̀ pé ó rí pé ó ń wo brother rẹ̀ kìnìkan kìnìkan, tó dẹ̀ ní kíkẹ́ yẹn tẹ̀lé wa lọlé, tí kẹ́ yẹn dẹ̀ ní kò possible, wọn ò mọ̀ wá àfi tá a bá máa tọ́lé lọlé. Àdẹ̀tẹ̀lé gẹ̀ yẹn lọlé, ó dẹ̀ sanwó fún gẹ̀ yẹn. Kódà ó tún jókòó. Ọlọ́run ibi tí Ọlọ́run kan ti yọ mí nìsín ní gbogbo ọ̀rọ̀ yìí ni pé ó tún ní ká tọ́lá kalẹ̀, gẹ̀ yẹn ní sam kò possible o, ẹni brother yìí ni ẹni yìí pé ó like mi, ẹ wá ní ẹ fẹ́ jókòó, ṣe bí ọkọ̀ lẹ wà wá, kí ló dé tẹ́ jókòó sínú ọkọ̀ kẹ́ máa retí rẹ̀ kó jáde síta? Ó jókòó tí, yes, wàláì, ó jókòó tí wà níjọ́ yẹn nínú yàrá yẹn.
Èmi rò pé wọ́n ní Bíntà Rájí pé ó lọ́kọ, àbí ṣé látìgbà tẹ́yìn ti mọ̀ kó marry ni?
Mi ò mọ, mi ò mọ, mi ò mọ, Mi ò mọ pẹ̀lú ọkọ̀ kọ̀ọ̀kan, mi ò mọ gbogbo yẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ilé tó ń gbé ní Táǹkẹ̀ yẹn, single room ni, yàrá kan báyìí ni nìkan ló gbé.
Ṣé bẹ́ẹ̀ lọ́wọ́ ọmọ ẹ̀ náà ń gbé?
Ní rárá. In fact, ẹjọ́ tá a travel ní sálà yẹn, ní ilé yẹn tá a travel yẹn ni mo mọ̀ pé ó mọ̀, because ó gbé àwọn ọmọ dání, ó ní àwọn ọmọ rẹ̀ ní àwọn girls kéékèèké bíi àti ẹ̀ mẹ́ta tó gbé dání, ó ní àwọn ọmọ rẹ̀ ní nǹkan tó sọ fún mi yẹn. And after then
Ó náà àwọn ọmọ òun ni, ẹ̀yin ò rá àwọn ọmọ yẹn rí?
Ẹ báwo mo ṣe fẹ́ mọ ẹ gbọ́n nǹkan tí mo sọ fún yín, ilé tó ń gbé single room ni, mo kàn máa ń rí òun nìkan nínú ilé yẹn ni. So mi ò gbọ́ anything padà. I just see her like a random normal young lady tó kàn ní owó kékeré, tó dẹ̀ ní ọkọ̀ tó ń wà jáde. Nǹkan tí mo understand ní life tiẹ̀ nìyẹn.
Okay. Ṣé rí lẹ́yìn táwọn show yìí ń ṣẹlẹ̀, ṣé Bíntà Rájí ti pè yín àbí anybody from them wọ́n ti pè yín láti bá yín sọ̀rọ̀?
Èwo? Nígbà tí ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀ nísìnyí báyìí?
Ẹ nísìnyí, ṣé wọ́n ti pè yín?
Rárá, òun fúnra rẹ̀, mo ti lẹ́sẹ̀ rí àtìgbà tí mo ti yàgò fún òun àti alájà ní period yẹn ni mo ti block number wọn. So àtìgbà yẹn ní àti àsọ̀rọ̀ mọ́, because ó tún nígbà kan tó yẹ pé mo padà sí Àbújá, tó lọlé lọ gbé mummy mi, pé kí mummy mi provide mi, pé mi gbé property ẹ̀ lọ́ta.
Ẹ̀yẹn Bíntà Rájí lọ arrest mummy yín?
Yes, she has arrested my mom before in 2022 August. Wọ́n arrest mummy gbé èmi gbé ọ property ẹ̀ lọ́ta, gbé wọn gbalé fún mi kí èmi máa feel good. Ìgbà tí èmi fẹ́ travel kúrò lọ, èmi lọ ta property tí mummy mi provide mi. Òfin mummy mi dẹ̀ mú as ọ̀rẹ́ mi, because wọ́n máa ń wá sílé wa, wọ́n máa jòkó sí pálọ̀ wa, àjọ máa gist, àjọ máa gbogbo ẹ̀yẹn sef kó tó ẹ̀ tí wọ́n introduce mi sálájà yẹn, because àtìgbà tó ti ní accident yẹn tí mo ti gbé lọ hospital, tí a ti kúrò lọ hospital, tí a ti ṣe gbogbo case, àtìgbà ló ti rí mi gẹ́gẹ́ bí èèyàn dáadáa. So àtìgbà yẹn lèmi náà ti rí pé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. So gbogbo àti mo dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí mo ń gbé pamọ́, tó dẹ̀ ní ibo ló ń gbé gan ìjọ kan, ibo ló ń gbé mọ̀ ní àdúgbò báyìí báyìí mò ń gbé. Ó dẹ̀ tẹ̀lé mi lọ. Ìgbà yẹn mo dẹ̀ ń gbé pẹ̀lú mummy mi, ó dẹ̀ drive mi nínú ọkọ̀ rẹ̀ délé fúnra mi. So ó dẹ̀ ní kò wọlé kó kí mummy mi, ó dẹ̀ kí mummy mi. So even ìgbà tó kọ́kọ́ introduce mi gan sí alájà gan sef, mi ò sọ fún anybody. So that's to tell you how free my mind was, because mi ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lónìí ní 5 years ago, mi ò mọ̀ gbogbo ṣe máa dé lélẹ̀ náà.
Ah, alájà ní ẹ san sàdáàkì kó tó di pé
Yes, I did. Yes, I did. I did.
ẹ ní nǹkan pọ̀.
I did. Yes, I did. Because she said she's a cleric and she cannot just be with a man out of just because I like you, I like you.
Ṣé tí marry mo ní tí wọ́n dẹ̀ ní tí má tẹ̀ tí marry gan, kì í ṣáà jẹ́wọ́ fún wọn káwọn tiẹ̀ mọ irú ẹ̀. Wọ́n ní wàláì mi ò marry rí, mi ò bímọ rí. Wọ́n ní òkè tán tí bá mọ̀ pé mo like wọn, the right to do in Islam is to pay her bride price.
Kẹ́yìn san sàdáàkì ọ̀wọ́n.
Unless Yes, that's pay her bride price unless I just want to see her now.
Which you did.
Bí mo jẹ ṣe rí wọn káwọn lọ kó tàmọ́ nínú. I actually like you already because with the way you're talking, ṣe ń bá mi sọ̀rọ̀ pẹ̀lú bí mo ṣe gbé ẹ calm, I just feel you are a very good person and I like you already and I want to be with you. Wọ́n lè ní, ah, ìgbà tí mi ò má lè rí, mi ò mọ iye tí bride price máa cost. Wọ́n ní no, bride price is what a man can afford out of his sweat. Mo dẹ̀ ní ẹ̀ okay, nǹkan tó wà lápò mi lélẹ́yìí o. Ṣé nǹkan tí mo ní nìyẹn? Wọ́n ní nǹkan tí mo ní. Wọ́n ní ṣé nǹkan tí mo fi fẹ́ wọn nìyẹn? Mo ní nǹkan tí mo lè fi fẹ́ yín nìyẹn. Wọ́n ní kò sí problem, àwọn náà like me, àwọn dẹ̀ gbà fún mi. That was all.
Okay. Ẹ wo voice kan náà jáde níbi tí ẹ̀yin àti Bíntàrájì ẹ̀ ń rẹ́rìn-ín, right? Tẹ́ ń ṣàlàyé pé bóyá alájà force ni láti bá wọn ní nǹkan pọ̀.
No, That was what she posted, but that was not what the conversation was. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, in the early stage of the relationship, Alhaja trust her so much, so Alhaja used to tell her things. So that particular day, yes, that particular day, me, I was high. My libido was on a very high space. Mo dẹ̀ mọ̀ pé ṣé irú agbára tó wà lára mi tí bá ní kí n fi súnmọ́ ìyàwó mi yìí, ṣé will she have that energy for me? I think it's better not to even put hand lórí pé màmá máa ní kò tó mi. So Alhaja and I were having a conversation, which is the normal thing between husband and wife, and obìnrin lè initiate sexual intercourse. Ọkùnrin bí because, but there is this mindset in Africa that only a man should be the one to say, "Ah, ìfẹ́ mi, ìyàwó mi wá, jẹ́ ká jọ ní nǹkan papọ̀, jẹ́ ká jọ lọ sùn, ṣe kíní kan." We were having a conversation and then we were just having this normal friendly conversation. Alhaja then sọ pé kíní kan kíní kan, mo dẹ̀ ní, "Ah, ẹ wo Alhaja, mi ò lè ṣe o because mi ò mọ bí ara mi ṣe ṣe rí báyìí." Wọ́n dẹ̀ ní, "Ah, nice one, ṣèbí mi ti ní àlè níta, èmi ti ní obìnrin níta." Rárá o, tí mo máa ń ṣe tí bá kọlù yín nísìnyí báyìí, ẹ lè má ní agbára mi. Wọ́n ní irọ́ ni pé èmi ti ní obìnrin kan níta àbí èmi ti lọ ní àwọn mo ti lọ bá àwọn obìnrin.
Èmi èmi tẹ Ẹ gbọ́ nǹkan tẹ̀mí sọ. Mo ní ń bẹ̀ yẹn bí ìgbà tó jẹ́ pé plan wà láàárín méjèèjì.
Mo ṣe òun náà ni mo ń ṣàlàyé fún yín mà. Rárá, òun náà ni mo ń ṣàlàyé fún yín.
Ok, mo ń gbọ́ yín, ẹ má bínú.
Mo ń tayà o.
Ẹ má bínú. Ẹ ló ń ṣe wà ń bẹ̀.
Àwọn àbọ̀lé.
Mo rí i pé ọ̀rọ̀ yẹn ó ń ṣe yín bákan. Ẹ má bínú.
Ó gbogbo ẹ ti sú mi sẹ́ẹ̀, gbogbo ẹ ti sú mi. Ah, àtàwọn bí mo ṣe ń sick lórí fún mi ni mò ń nǹkan báyìí mo àwọn gbogbo káàkiri ní sọ̀rọ̀ sú mi.
Mo understand. Kò sẹ́ni tírò ẹ̀ máa ṣe. Mo understand. Tó bá ṣèmí náà bí ṣe máa feel nìyẹn. Kí lorúkọ ọmọ yín yẹn náà?
Mariam.
Istijaba.
Yes, Mariam.
Mọ̀mí, ẹ máa ń rí Istijaba dáadáa?
Yes, dáa dáadáa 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 dáadáa. Ṣèlú orúkọ mi Ah, kì í ṣe pé alájà má, èmi fúnra mi ni mo máa ń lọ rí wọn nìbàdàn tí n bá ti miss wọn.
Alájà máa ń jẹ́ kẹ́ ẹ rí dáadáa.
Ah, ọmọ ìlú ọmọ mi ni orúkọ ìyá mi ló ń jẹ́ náà. Kì í mú fún lórúkọ. Ẹ bá pe alájà lónìí, kẹ́ sọ fún wọn pé kó fún Istijaba lórí fóònù, kẹ́ béèrè pé kí lórúkọ rẹ̀, ó máa ní Mariam Abdulkareem. Èmi àti mọ́ra wa dáadáa, ó mọ̀ mí dáadáa, ó mọ̀ òun mi, ó mọ ojú mi so.
Okay. Anyway, àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nìyẹn. And mo ò ní fẹ́ go further because èmi gan fẹ́ yẹ kẹ́yìn náà rest. Kó má di pé mo mọ̀ pé wọ́n á ti máa pè yín kiri, àwọn kan á ti máa pè yín.
Ee, ó wà lára nǹkan tó fà tó fi rẹ̀ mí lónìí. Gbogbo àbúrò mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, third born mi, wọn àti family rẹ̀, Òṣogbo ni wọ́n wà. Ó ti pè mí tó 10 times lónìí tó ń sunkún lórí fóònù pé, "Ah, ẹ̀gbọ́n mi, kí wàá ṣẹlẹ̀ báyìí? Ah, èmi ni mò ń trend ní Òṣogbo gist kìíní kan kìíní kan." Mo ní kí ló ṣẹlẹ̀? Ó send the link sí mi. Cousin mi náà, ọmọ ẹ̀gbọ́n mummy mi náà pẹ̀lú family tiẹ̀ náà, Ó ní ọkọ rẹ̀ kàn sọ̀rọ̀ sí ẹni àgbẹ̀ òré ẹ̀gbọ́n ẹ̀, arúgbó ló lọ fẹ́ ẹ̀, kíníkan kìnìkan, wọ́n ya nù dára wọn, kíníkan kìnìkan.
Ìyẹn ò matter pé arúgbó ò ṣarúgbó.
After mi ò get Ó matter sí èmi ma.
Obìnrin obìnrin is obìnrin.
Yes ma, yes ma, ó matter sí èmi.
Tó bá wù mí ṣẹ́rí èmi ṣe wà yìí, tó bá wù mí Tó bá wù èmi, mo lè fẹ́ ìyá 60 tá a bá ti nífẹ̀ẹ́ ara wa.
Ó matter sí èmi because kì í ṣe kì í ṣe kì í ṣe irú èèyàn tí mo jẹ́.
Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń sọ? Tó bá yẹ pé mo lè wo pé ẹ mọ ìyá kan wọ́n máa ń pè ní ìyá kẹsẹ̀tì, mo lè wo pé òun mo fẹ́ fẹ́ lọ́la. Tó ìyá kẹsẹ̀tì bá ti nífẹ̀ẹ́ mi tí mo dẹ̀ nífẹ̀ẹ́, ṣẹ́gẹ̀tẹ̀ ń sìn.
Ah, hold on.
So
Ẹ jọ̀ọ́ má bínú. Ah, ṣọ́kùnrin ni mí.
Bẹ́ẹ̀ ni sà, ọkùnrin ni mí.
Oh, ẹ rí pé màmá màmá ló látàrí ohun iwájú tó gbé.
Ẹ mo mọ̀, mo mọ̀, ẹ̀yin nìkan kọ́ lẹ máa ń lo màmàmà, àwọn èèyàn pọ̀ tó máa ń lo màmà.
Oh, tí ẹ pé ẹ mẹ́sàn pé ẹ lè fi obìnrin, mo tún rò lọ́kàn mi nísìnyí pé ẹ lè fi obìnrin báyìí. Ah, ọkùnrin ní ní ó tọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú sáà, wàhálà mi mọ̀.
So ìyẹn ò Ẹ má worry, ìyẹn ò matter.
Mo rò pé ọkùnrin ní pẹ̀lú bí òun yẹn ṣe rí.
Ṣẹ́gẹ̀tì ń sìn. Ó lè tọ́lá ń sìn kémi náà ní ìyá kẹsẹ̀tì mo fẹ́ fẹ́. Kò sí nǹkan tẹ́ anybody máa ṣe sí ìfẹ́.
Bẹ́ẹ̀ ó yẹ.
Anywhere nìyẹn ti lè rí ìfẹ́.
Bẹ́ẹ̀.
Ṣe get nǹkan tí mò ń sọ? Anywhere nìyẹn ti lè rí ìfẹ́, ìyẹn ò matter. So ẹ̀yin ní ká ẹ fira yín lọ́kàn balẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ṣẹ́gẹ̀tẹ̀ ń sìn, ó dẹ̀ ti ṣẹlẹ̀, ẹ rí nǹkan mú jáde ń bẹ̀ àbí sìjábà ń sìn nǹkan yín ni.
Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ Ẹ̀hẹ́n.
Tó bá jẹ́ ni, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
So bí ó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin ẹ ṣáà ẹ relax ara yín. Anybody ò lè threaten yín. Ẹ má yẹ kẹ́ anybody threaten yín. Bí wọ́n bá pè yín tó bá fẹ́ máa threaten, ẹ pa fóònù mọ́ wọn létí. Nígbà tẹ̀yìn àti Bíńtà Rájí tẹ́ ń lọ sí Dubai, ṣẹbẹ́jọ travel ni?
Èmi rárá o, mi ò dé Dubai rí o.
Ẹ̀ṣẹ́ yìí ń sin lọ ni nígbà tóun lọ?
No, rárá o, rárá. Ìjọ tó lọ ra ẹrù ní post office tó ní òun lọ, ìjọ yẹn náà ló sọ fún mi pé òun lọ Dubai o.
Ok.
Àjọ lọ o.
Níjọ́ yẹn gangan, ṣé ó nígbà kan tó fi no picture alájà hàn yín rí?
Bẹ́ẹ̀, òun náà ló join sẹ́yìn.
Kí lẹ sọ débẹ̀ tó fi hàn yín? Kí lẹ sọ débẹ̀ kó tó fi hàn yín?
No, Ara ọ̀rọ̀ tó ń bá mi sọ náà ni pé kí n ṣe nǹkan báyìí tí mi ò tí tó ní èmi slack, èmi ò fẹ́ ṣe nǹkan báyìí, pé ṣèbí ẹnìkan ló ṣe irú ẹ̀ báyìí pẹ̀lú àràjà nìkan kìnìkan, pé kí n ṣe náà, pé kò mean anything, ló fi fídíò ẹ̀ mi. Mo ṣe pé alájà dẹ̀ ti sọ fún mi ahead before then, before time, pé àwọn àtọkọ wọn báyìí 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 òun nídùú wọn wà ń ta. So ìgbà tó fi hàn mí yẹn, mo kàn wó gẹ́gẹ́ bíi pé ṣèbí nǹkan tí ẹni tó ní nǹkan fúnra rẹ̀ sọ fún mi ni.
Then ẹ pọ̀ ẹ̀jẹ̀.
Mi ò pọ̀ ẹ̀gbọ́n tí táyé náà ló sọ bí nǹkan fún mi nísìnyí tá a sọ sá.
Ẹ mo kàn tún fẹ́ béèrè ni bóyá nǹkan tẹ́ ẹ sọ tẹ́lẹ̀.
Mi ò pọ̀ mi ò pọ̀ ẹ̀jẹ̀ mi ò pa Rárá rárá, mi ò pọ̀ ẹ̀jẹ̀, mi ò pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu bí ẹ̀mí ò pọ̀ ẹ̀jẹ̀. Kò sígbà kan tí mo pọ̀ ẹ̀jẹ̀ rí lẹ́nu mi, kò bọ́ sínú kò lẹ́lẹ̀ rí.
Nígbà tẹ́yìn rí nude yẹn nínú kinní ẹ̀, báwo lẹ̀yin ṣe feel?
Mi ò feel anything ní. Alájà ti kọ́kọ́ sọ fún mi already pé ọkọ wọn ti record, wọ́n ti record, wọ́n ti play video yẹn lọ fún mi rí fúnra wọn, so mi ò rí gẹ́gẹ́ bí anything.
Ǹjẹ́ ẹ̀yin sọ fún alájà nígbà tí pé Bíńtà Rájí ó fi nǹkan kan báyìí hàn yín?
Rárá, òun náà ni ọ̀rọ̀ tí mo sọ tí mo ti sọ fún yín lẹ́yìn ìpadà sẹ́yìn yẹn nísìnyí pé gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, mistake tí mo ṣe ni pé gbà tó ń pressure mi, nǹkan ṣe báyìí ṣe báyìí ló yẹ kí n sọ fún alájà, but èmi ti gbé à kò kàn mí jàre, kò sí nǹkan kan kìnnì kan kìnnì kan, mi ò sọ fún alájà. Ìgbà tí wọ́n ta lọ sí Òṣogbo, ta lọ sí kọ́tà.
No particular nude Nude yẹn mò ń sọ.
Mi ò sọ anything, mi ò sọ anything, mi ò sọ anything. Most of the things tí mo ń sọ gan, alájà ṣe ń gbọ́ lẹ́nu mi. Mi ò bí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ọ̀rọ̀ tá à ń sọ yìí gan ti sú mi. Mi ò kí ń fi bẹ́ẹ̀ rojọ́, mi ò ráyè pé kí n máa ṣàlàyé, kí n máa sọ̀rọ̀. Ó ti gbogbo ẹ̀ má tètè fún mi, so mi ò sọ anything. Kò as long as nǹkan tó wà ní kí n ṣe, mi ò ṣáà ti ṣe, kò sí problem lọ́kàn tèmi nìyẹn pé kò sẹ́ni tó lè ní ó ṣe báyìí báyìí. Ìgbà tí mo ti ṣe ẹjọ́ anything tó wá máa ṣe.
Torí ẹ̀yin sì wà lọ́ọ̀yà sóhun nítorí pé òun ló jẹ́ kẹ́ ẹ mọ̀ alájà.
Ó ti yé yín, bọ̀ èmi ò mọ̀ pé irú character gàgàgàgà tó ní lélẹ̀, because nǹkan tó kọ́kọ́ fi sọ fún mi ni pé tèmi bá lè ya inú alájà, òun mọ bóun ṣe máa fi gba owó fún mi tí alájà ti ń lò fún business.
Gba owó lọ́wọ́ alájà.
Bọ̀ mi kàn wò bí nínú oúnjẹ ojú mi náà máa wà, ara mi máa wà.
Then alájà dẹ̀ ti kọ́kọ́ sọ fún mi pé nǹkan báyìí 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 lọ́kọ wọn ṣe tí ó dẹ̀ wà disgusting sí mi. Ṣé èmi náà tún máa jẹ́rú ẹ̀ ní? Àmì ò kì í ṣe irú yẹn nìyẹn náà. So kò ní kí n tiẹ̀ ṣe nǹkan tó kàn wá bẹ́ẹ̀ ni pé mi ò ní ṣe bọ́. In between that period, mo ti ń fi ọ̀rọ̀, mo ti fi ń ṣàlàyé fún alájà pẹ̀lú ọ̀rọ̀ òwe. Alájà, ẹ ṣọ́ra o, ẹ mọ orí àwọn èèyàn tẹ́ máa ń fọ̀rọ̀ wa lọ. Alájà, nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin mi àti mi ò fẹ́ kí oyin mọ̀ o. Alájà, tí anybody bá fẹ́ lò mí fún evil things against you, if anybody want to use me to bring hurt to you, I will not be an instrument. I will not be a tool that will be used to bring hurt and bring shame and bring sadness to your life. Ẹ bèrè lọ́wọ́ wọn tẹ́ bá ń sọ̀rọ̀ dáadáa, ẹ bèrè lọ́wọ́ wọn bí mo ṣe máa sọ fún wọn nìyẹn.
Èmi
Àbí ọ̀rọ̀ yẹn sì gùn díẹ̀. Ṣùgbọ́n nítorí àsìkò, mo ò fẹ́ dé 1 o'clock ń bì. Mo fẹ́ máa fi ààyè lẹ̀ fún àwa tí a bá fẹ́ pè wọlé. Àwa tá a bá fẹ́ pè wọlé, a lè join chat yẹn lórí TikTok. Lórí ọ̀rọ̀ tí Haji Jubril sọ. Haji Jubril ń sọ part of his story lórí ohun tó gbé Binta Raji dé Iléṣà prison. Torí alájà padà gbé lọ nítorí pé ó ya ìhòòhò alájà. Ṣùgbọ́n àwọn tí wọ́n wà ní tọ́bìlì pé àwọn ń support Bintu Raji. Èmi ti throw challenge kan sílẹ̀ ńsìn. Challenge kan ní pé nígbà tí ó nírọ́ l'Amẹ́ríkà yẹn, Shakiru Ọ̀kanlọ́mọ, ó ní nígbà tó play fídíò yẹn, ó ní ó pọ̀ gan, ó wá play kékeré yẹn, ó ní kékeré yẹn lòun kàn fẹ́ play o. Haji Jubril yìí sìn, ó ti wá sọ side of his story, right? Kálẹ̀mí wá lọ̀kan lọ́mọ, màá wá play yòókù pé ah, lágbáyà kò rí bẹ́ẹ̀, full video ní. Màá wá play yòókù pé irọ́ ló ń pa o, full video ní. Àwa wò pé Haji Jubril ìtẹ́ sọ́ńbì nǹkan tí wọ́n gbé jáde rè. But fún àwa tí a bá fẹ́ contribute lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, then again ní pé ọ̀rọ̀ wọn gbégbó, wọn fi cocaine, wọ́n ṣe gbogbo ẹ̀ sínú kinní kan, ìyẹn àhesọ ọ̀rọ̀ lásán nìyẹn. Ọ̀rọ̀ tí wọ́n ń bá Tàlájà ń bá Bintu Raji fà ní pé ó record òwò alájà. Ọ̀rọ̀ tí wọ́n ń bá fà ní ó invade privacy alájà tí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Káwárí obìnrin pé obìnrin kan wá dúró bì kan kó wá ní ẹ nígbà tó ó invade privacy, ó invade ẹ̀ náà nìyẹn against obìnrin. Ṣé mọ̀ pé tí ọkùnrin bá ń sọ, àá wò pé bí à ń torí pé ọkùnrin ló ń sọ. Bọ́n ẹ jẹ́ á gbọ́ lára àwọn tí wọ́n fẹ́ contribute. Hello. Hello. Hello, caller. A gbọ́ yín o.
Ah.
Ok, mo ń gbọ́ yín sìn. Ok, ẹ go on, sir.
Ok. Ẹ kú ètò.
Yes, sir.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ béèrè ìbéèrè débì kan tó dẹ̀ ń dùn mí.
Ok.
Ọmọ yẹn, bọ̀bọ́ yẹn, ó ń fẹ́ Bíntù Rájí náà, ó ti jẹ́rí. Wọn ò lè lọ sí club kan jọ ṣe fàájì kan má jẹra wọn rí. Bó ṣe wà yẹn, ó dá mi lójú. Wọ́n lè ti fẹ́ra rí.
Ẹ assume bẹ́ẹ̀ àbí?
Wọ́n tó introduce ara wọn sálájà. Bẹ́ẹ̀ ni Jubril yẹn.
Ok.
Wọ́n ti jẹra wọn rí àti Bíntù, ó dá mi lójú pa.
Báwo ni mo ṣe máa máa gbé obìnrin lọ sí club tí mi ní jẹ rí?
Ẹ ó máa ń ṣẹlẹ̀.
Tó ń ṣe pé wọ́n jọ pátá mọ́ mi lórí.
No, ó máa ń ṣẹlẹ̀ tí wọ́n bá jẹ́ ọ̀rẹ́, tó bá yẹ pé level ọ̀rẹ́ ni. Ẹ lè jọ lọ club kẹ́ má jẹra yín.
Ta eré kí lajá ń bẹ́kùn ṣe.
Ẹ ṣe mọ̀ pé àwọn ọkùnrin kan máa ń wò ní side yẹn pé irú eré wo ni mo fẹ́ bẹ́ẹ̀ ṣe ju pé ká fọ́ra wa lẹ́nu. Àwọn ọkùnrin kan dẹ̀ máa ń wò ó pé wọ́n ní boundary pé ọ̀rẹ́ ni wá. Ṣe méjì, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ but kò wá yẹ kó dé. Ẹ ṣe mọ̀, èèyàn lè ṣọ̀rẹ́ kó má dé level club.
Ẹ èèyàn lè ṣọ̀rẹ́ kọ́kọ́ wo pé já ẹjá lọ ní fun club o. Ẹ rò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, level tó bá ti lè dé club, à ní tìjú fúnra mọ́ rárá nìyẹn, tá a ti jọ ń gbé nǹkan síra wa lẹ́nu.
Ah, ok.
Tó bá ṣe pé ẹ béèrè ni, ó dá mi lójú pé bọ̀bọ́ yẹn máa sọ, torí ó fẹ́ jọ́ lóòótọ́ èèyàn.
Ok. Well.
So and then another thing ni pé ẹ mọ ohun tó ṣẹlẹ̀, fídíò yẹn bọ́ọ̀kan lọ́mọ ṣe ń sọ, ó jù bẹ́ẹ̀ lọ, ó lè jù bẹ́ẹ̀ lọ lóòótọ́.
Ẹ òun ẹ mọ̀ pé arákùnrin wọ́n ti sọ side tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Right, side tiwọn tí wọ́n wá sọ yìí, ẹ mọ̀ pé challenge ló wá jẹ́ fún wọn láti wá sọ pé gbogbo ẹ̀, nítorí kò sí nǹkan tó fẹ́ lọ fi irú fídíò yẹn ṣe ní court.
They need it exactly and at all. At
Orí social media gangan, orí Facebook gangan láti ní ìdí ẹ̀.
Yes.
So àwọn ọlọ́mọ á ní à irọ́ o, bó ṣe ríre fún fídíò rèé. Ẹ̀hẹ́n.
Ọlọmọ kan play ibi tó please ẹ ní ibi tó fẹ́ lo ẹ mọ ọ̀kan lọmọ bá
Mo mọ̀ gan, mo mọ̀ gan, àbúrò mi ni. Mo kàn ní àwọn àbúrò yẹn, mo kàn ní gbogbo wọn, wọn kàn ṣí
Ọmọ yín ni, ọmọ ọjọ́ mélòó nìyẹn?
Ẹ àbúrò mi wà nínú wọn, àbúrò mi ni, àbúrò mi lọ̀kan lọ́mọ.
Ẹ ṣáà máa fẹ́ ya kẹsẹ̀tì báyìí nítorí Ọlọ́run.
Ah, tí bá rí nọ́mbà ìyá Kẹsẹ̀tì.
Ẹ jọ̀ọ́.
Ṣé mọ̀ pé tí n bá ràn ìyá Kẹsẹ̀tì, tí bá fẹ́ ìyá Kẹsẹ̀tì ò ní ṣe wọ́nranwọ̀nran lórí social media mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ pé kó má mú tábà mọ́.
Ẹ tábà, bẹ́ẹ̀ ni.
Tábà yẹn mi ò fẹ́ kó mú mọ́. Ó dẹ̀ máa stop ẹ̀, mo jẹ́rìí ẹ̀. Toró ti ń wọkọ̀, ó ń wọkọ̀ burúkú burúkú, ó ti pẹ́, wọ́n ti ọkùnrin ti súnmọ́ kẹ́yìn sí, ó ti lé ní 30 years.
Wẹ̀ bọ̀ tí ìyá Kẹsẹ̀tì bá nífẹ̀ẹ́ mi, ìyẹn tó ó ṣe pàtàkì.
Pause and powder, ẹ kú ètò.
Yes sir, ẹ ṣé gan sir.
Yes sir.
Anyway, bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ ní ṣókí nìyẹn nípa ọ̀rọ̀ ọkọ alájà tẹ́lẹ̀. Òun ni pé kọ́là yìí ń try láti sọ pé ó ṣeé ṣe káwọn méjèèjì kí wọ́n ti jẹra wọn rí, àpò ó ṣeé ṣe bẹ́ẹ̀. Nínú ìròrí tèmi, plan ni wọ́n lè change. Plan ni wọ́n initially, òun ni pé ok, lágbájá àjọṣe business, tí wọ́n bá ń fẹ́ lágbájá yìí, iye tó bá fún ẹ, wàá máa fún mi ń ṣe à o, wàá máa fún mi ń ṣe à. Ẹ rí i pé nínú àwọn audio kan àbí fídíò kan dẹ̀ ni tí wọ́n play, òun ni pé láàárín yẹn wàá rí i pé Bíntù Rájí ó ń try láti sọ pé kó fóun ní gist ohun tó ń ṣẹlẹ̀. Ó ń try láti sọ pé fóun ní gist, báwo ni nígbà tóun àti Alájà Kaula wà nulẹ̀ yan arákùnrin yẹn, báwo ni gbogbo ẹ̀ ṣe lọ, ó fẹ́ mọ gbogbo ẹ̀. So bí ọ̀rọ̀ yẹn ṣe rí for now nìyẹn. With time a tún continue. Àwọn nǹkan kan tún wà tá a tún continue lórí ẹ̀.
So àá continue. So bí ọ̀rọ̀ yẹn ṣe rí for now nìyẹn, right? They might have something together before. So bó ṣe jẹ́ nìyẹn. So àá máa lọ sìn, aago 12 ti lù nílùú tí àwa ń gbé ń bì. Mo dẹ̀ believe pé bó ṣe rí Nàìjíríà náà nìyẹn. So àá continue lọ́jọ́ míì. But ẹ má gbàgbé, ìyẹn ò remove the fact that Bintu Rájí ó kó ìwòwò alájà, ó kó fún ọ̀kan lọ́mọ. Òun náà ni arákùnrin yìí náà ń sọ, ó ní Bintu Rájí fi ìhòòhò alájà ó fi hàn wọ́n. Ẹ wá ní kí ni ìhòòhò alájà ń ṣe lọ́wọ́ ẹ̀? Nígbà tí onírọ́ lamẹ́ríkà máa sọ, ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé alájà ló send ẹ̀ sóhun fúnra ara wọn. Meanwhile, ìdí tá a fi pè lónírọ́ lamẹ́ríkà, ó ní ìyẹn máa ń parọ́ náà, irọ́ wọn jọ ń sùn, wọn jọ ń jí ni. Ó ti gbàgbé pé nínú fídíò kan, ó ní ó wà lọ́wọ́ òun, òun ní fídíò alájà lọ́wọ́, fídíò nude alájà. Àbí báwo ló ṣe sọ? Ẹjẹ́ àgbọ̀, ẹjẹ́ àgbọ̀ lẹ́nu ẹ̀ gangan. Ah, ibi ìkọlà lọ, ẹjẹ́ àgbọ̀. Àkọ́kọ́ lélẹ̀ nígbà tó sọ.
Fídíò yìí fún ara ẹ̀, alájà ló send ẹ̀ sí mi ìgbà tí Bíntù send ẹ̀ sálàjà.
Ó ní fídíò yìí fúnra ẹ̀, ó ní alájà ló send ẹ̀ sóhun, fídíò kan lélẹ́yìí o. Ó ní nígbà tí Bíntù send ẹ̀ sálàjà. Ìkànnì yẹn má gbọ́ lọ.
Ooo, táwọn èèyàn gbọ́ mi yé ṣá. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àníyàn tán, Jubril wá bẹ̀rẹ̀ sí ní sick. Bíntù wá.
Lẹ́yìn ìgbà tí wọ́n ní wọ́n ṣèranù tán, oní Jubril wá bẹ̀rẹ̀ sí ń ṣe, kò ń ṣe lẹ́yìn ìgbà yẹn o, kò ń ṣe immediately o, torí Jubril ó sì gist kí lórúkọ ọmọ obìnrin yẹn, Bíntù Rájí. Ẹ máa gbọ́ lọ.
Pé Bíntù wá ń pe Alájà pé ọmọdé yìí máa ń sick, ọyún yọ létí ẹ̀.
Alájà.
Alájà ò wá dáhùn ni Bíntù wá send fídíò yẹn sáré pé ẹ rántí kan tẹ́jọ́ ṣe tí mo fi rí ẹ̀jẹ̀ o, mi ìfẹ́ wàhálà o, ẹ má kó bá mi o. Alájà ló wá send fídíò yẹn sí mi pé kémi wo nǹkan tí Bíntù fi ń tẹ́tí òun kó fẹ́ gbowó lọ́wọ́ òun. Otherwise, Jubril ló sick nígbà yẹn. Mo tó bú wàhálà ìfẹ́ bá yé ẹ̀jẹ̀.
Ẹ wá gbọ́ bí another video lélẹ̀, ẹ gbọ́ nǹkan tó sọ ńbẹ̀.
Torí èmi tí mo sọ̀rọ̀ pé mo ní fídíò ohun kan lọ́wọ́, èmi ò dẹ̀ ń parọ́, mi kàn ní release ẹ̀ ni, mi ní release ẹ̀.